Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìsìyàrù dínà mí náà sukuri o. Mẹ́kànlá wa yí o, èmi máa ń sọ gbogbo ayé ǹdẹ́ mẹ́kàdì, ṣùgbọ́n níbi ìjẹwàá ni mo tó mọ̀ pé màá lọ àjì. Ọkọ̀ dé náà níta àwọn alẹ́kùn bọ́lẹ̀ wà alájì mo ní ẹ̀kẹ́ alájì alájì wo ló ń gbé ọmọ adé dání ẹ̀yẹ́ ẹ máa múra mẹ́kà, ẹ lọ ṣe pásọ̀tì ní ìsìn, wọ́n sì ń ṣe gbogbo ẹ̀ inú yàrá tó tún wà mẹ́ àfáà ilé máa jẹ́rìí. Mò ń ṣàdúrà lọ́wọ́ sí wọn mú mi, wọ́n sì ní kí n máa so nígbà sì débẹ̀ ọmọ kàrí kẹ̀kẹ́ kí n máa kó ló mọ́tò ẹlẹ́yà àgbà ọmọdé àwọn ọlọ́dún àti ìgbà ni ẹ bá nìkan sálàájì Òṣùpá nǹkan ẹ̀yọ̀ kan níbi tọrọ fún yín. Ọlọ́run wọlé àwọn tí wọ́n bí àwọn náà ìyún náà tó gbà kan lọ́dọ̀ Ọlọ́run sáwọn láyé tá a wà yìí náà. Ọ̀gá níjọ́ kìíní àná wọn láti yọ ọ̀gá fẹ́ tu gbogbo àwọn ẹranko tí máa sọ ọdún lọ́dọọdún. Ọ̀wọ́ aláṣọ kan tí máa wọ̀, aṣọ kan ní máa wọ̀, ó kọ tí wọ́n fi bẹ́ẹ̀ lọ́n fún yín nìyẹn, aṣọ kan náà ní máa wọ̀. Ọdún kìíní wọn sọ ọdún kìíní wà mẹ́, gbogbo ẹran ló wà mẹ́. Ọ̀gá wa dé ọ̀gọ̀wọ̀ nǹkan kan, àwọn ẹranko mi wá yín mu pé ọ̀tẹ́ ọ̀rẹ́ rẹ dé, àṣírí ẹ̀ tú lónìí. Ó tún dé lọ́dún kejì, àṣírí ẹ̀ tún ṣe kí ni, ó tún tú bẹ́ẹ̀. Ó wá di ọdún kẹta. Jẹ́ n sọ̀rọ̀ fún ọ lónìí, ajé ògbó lárúbáwá o, ajé ògbó lárúbáwá iná tó ara sùn akafa alámù pásítọ̀ jíbúlí bí du hayi wà dáwà. Ajé ògbó lárúbáwá o, wọn dá yẹn láàmú níbí, ṣùgbọ́n lu tiwa wọ́n dá yẹn láàmú. Ọ̀gá adéjọ́ náà ọlọ́wọ́ nílì ọ̀gá lónìí tí màá sọ fún ọ ni wípé ọ̀bẹ̀ mi ni ọ̀gá wa sọ́njọ́ náà pé bò ní ṣe bí ọ. Ọ̀gá wa ní yá tí arísùkù arọ́ gàdá ní kúlì nàkánì ọlọ́run bá fún un bó ṣe déwájú àwọn ẹranko báyìí, tó bá ti gbá pé yá tí a ìsùkù arọ́ gàdá ní kúlì màkánì, tó bá ti wojú kìnìún báyìí, aṣọ tí ń bẹ lẹ́nu ọ̀gá ni kìnìún wọ̀. Ẹ bá sàláwà bàbá. Tó bá ti wojú ẹkùn báyìí, aṣọ tí ń bẹ lọ́rùn ẹkùn ni ọ̀gá wọ̀. Ọ̀gá bẹ́ẹ̀ ṣé wo tẹ́ bá fi inú yàrá ọ̀gá ó jẹ nǹkan kan, atẹ́gùn ni máa ń la. Ẹ bá nàka tó sùpà Aláàjì Òṣùpá, Aláàjì Muhammadu Saheed Òṣùpá, Ọlọ́run wọlé àbàbà, wọlé àbàbà tó bí yín, wọlé àfa tó kọ yín, wọlé tó sọ ọkọ ọmọ yín, wọlé tó kọ kí màmá yín kú ewu ọmọ, wọlé àkẹ̀kẹ́ tí wọ́n fi wẹ̀ yín. Ẹnìkan ní wọ́n fọlá ṣé wùtọ́ ọmọ nìyẹn ní sí ọ. Bàbá alánàṣẹ ni wọ́n sọ wípé mi Sùmánù Sùmánù àgbà nílùú Ìbàdàn, wọ́n ní èmi Sùmánù mo kọjá àfa tí ó tẹ́wọ́ báyìí tí ó sọ fọlọ́n pé tí mo fẹ́ rí ó ti ń yàrá já tọ́lọ̀ òní ṣe nǹkan náà. Bàbá arẹmọ kan náà ni o afọlọ́ àbálàṣẹ bẹ́ẹ̀ lọ. Aláàjì Òṣùpá ní tí wọ́n fi pọ́ Òṣùpá kan kúrò lójú yẹn àkàmọ́tọ́ fà náà ó sàsùn náà ní ọ̀sán jìmá Òṣùpá náà níjó sẹ́yìn.
Amina yalla, amina yalla.
Òṣùpá ní tó fi wá di pé star rẹ ti á lọlẹ̀ kó lókè mọ́. Aláàjì Òṣùpá, Ọlọ́run níjó ṣẹlẹ̀ sí.
Amina yalla.
Aláàjì Òṣùpá wọn náà kábàtà wà nígbà tí mo ń ta àfù lánàá. Tọmọdé bá débi ẹ̀rọ ló ṣe kí ni ẹ̀rọ ọba ẹ̀yin tí ń wá látà ìmọ̀ iye ọdún ẹ̀ tí ń kó yẹn wá omi kékeré kọ́ láàrin ra sí ẹ̀yin abiyamọ yẹ bá mi nàka sọ́sùpá sórí kó tó léwí kínní ó mọ̀ pé ó pàdé àfa wàláhì làzim ẹ̀ nàka sọ́sùpá ẹ̀ kọ́ bisimilahi rahman rahim. Yatia risiku ha rọ́gàdá minkuli makani yatia risiku ha rọ́gàdá minkuli makani. Ìwọ náà tó bá nígbàgbọ́ sọ pé kírísítẹ́nì wọ́n burú pọ̀. Alájà tẹ́ ìbá lọ chọ́ọ̀chì, wọ́n sọ fún ẹ pé tó bá ti ń bọ̀ chọ́ọ̀chì máa bọ̀ pẹ̀lú gbàgbọ́ rẹ̀. Tó bá fi oríjì yẹn sọ̀gùn fún yẹn kò sóòyà ṣe fún ọ, ọ̀nà máa fi kíní gbẹlura. Tó o bá nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ kò ní ṣiṣẹ́. Tó bá hàn tún fún yẹn, tó bá ní ẹ̀ ewu àtúwò náà mọ́ hàn fún mi jàre, tó o bá ti nígbàgbọ́ kò ní ṣiṣẹ́. Tó bá ṣàdúrà fọ́, tó bá ti fọwọ́ rẹ̀ dànù pé ah àdúrà ò ní gbà, kò sì ní gbà náà. Ṣùgbọ́n tó bá sì máa pé yóò gbà, kálukó nà kásíra rẹ̀ pé bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Yatia risiku ha rọ́gàdá minkuli Makani.
Yatia. Minkuli.
Ẹ bá ṣe amínà. Àti ẹ̀jẹ̀ tẹ́wọ́ ilé ọlọ́kọ̀ wọlá àwọn ẹni Ọlọ́run wọ́n làwọn tí wọ́n bí àwọn náà. Nígbà tí mo ń bọ̀ nílé, ẹ wá sọ àwọn ọ̀rẹ́ mi kan wá pè mí, wọn níjọ́ tí màá rí lórí Facebook, wọ́n wá rí inú bàálù pẹ̀ tiwọn lọ́dọ̀ alájà Kàfílà. Wọ́n ní Alájì Bello náà, gbogbo wọn Sàùtì náà ń tẹ̀lé alájà bọ̀. Mo wá ń sọ kíní kan, máa fẹ́ jáde nílé ẹlẹ́wàá ni ẹ̀yin tẹ̀ ń lọ Mẹ́kà tẹ̀ mú kankan lọ́wọ́, ebi ẹran mi lọ ni mo ní kí wàhálà wọ́n rán mi lọ ni kò sí kíní ẹ̀ka mẹ́. Ó ní bò lẹ́sẹ̀ àṣẹ yín, eyín ní ń wù mí ṣùgbọ́n ní owó tí ń fi ṣe. Ó ti pè mí lónìí pé tẹ́ ẹ̀ bá ṣe yín ẹ má wà lé o. Mo ní kí lórí lónìí, ọ̀nà bọ̀dá yín náà, ọ̀nà bọ̀dá yín náà ṣe yín ni láti sọ lónìí. Wàláhì làásì ẹni tó kórìíre báyìí, àfa yìí, àfa yẹn ni àfa yìí ni ẹ àwọn àmì yẹn wá ní òṣùpá mẹ́bí. Mo ní ẹ máa wọ náà mo ní sí àgbẹ̀bí báyẹn tẹ́wọ́ ilé yìí. Ọlọ́nkọ́ wọlé àbá ńlá náà sẹ́, ọlọ́nkọ́ wọlé ànábà ẹnìkan ò lè ṣe ra rẹ̀ báyìí. Ẹ̀kan bẹ́ẹ̀ mẹ́ta ní sùkúrú dòní ìrandíran wọn láti ẹ̀ lé ànábì kú ní mọ́kà lọ́dọ̀ àti pàdé wọn lánàá, wọ́n sàn kú ní lẹ́gbẹ̀ẹ́ lọ́dọ̀ àbáyé. Gbogbo ẹ tí wọ́n ti bínú yóò sùpà, wọ́n máa sunkún láyé. Wọ́n bínú ẹ̀ láyé yóò tún máa sunkún lálùkù. Àti sẹ́yìn Òṣùpá nítorí fi wọlé tí sàrẹ́ ó fi wọlé, Ọlọ́run níjó ṣẹlẹ̀. Aláàjì Barrister lò.
Lò ó títí tó fi wọ sàárè, ó tún wá kú tó tún lò náà ni. Alájọ Òṣùpá bẹ̀rẹ̀ lọ́wọ́ ṣe fún wọn. Alájọ Òṣùpá gbogbo tí ó kọlù ọ pé ha ó sì àkú lójú àwọn èèyàn mẹ́kún sun wèrè ni wọ́n. Wọ́n ní sunkún nulẹ̀ o, ẹ̀jẹ̀ wọ́n dé tòsí ilé tó pé ha ó sì àṣẹ tó ìwọ̀ ilẹ̀ wọ́n bá ní alájẹ ẹ̀sìn sí ikú ẹ̀ ló dùn mí, ó ní kú fọ́tàyọ̀. Alájà ní ibi sí àkàbà o, ọlọ́pàá wọn làwọn àgbàlagbà bó ṣe máa kà àwọn òní kaba bí àgbàlagbà ṣe máa kà láàmú kà. Mo lọ sínú ọmọ kan, obìnrin yẹn tá a bá ti gbowó ọpẹ́ 2,000 yóò kólẹ̀, owó àlùbáríkà 4,000 yóò kólẹ̀, owó wútúbà 4,000 yóò kólẹ̀, àti ọ̀lọ́mọláyé èkó yìí kan mẹ́ náà ni. Èmi wá sọ́njọ́ náà bí àwàdà lọ́hùn, mo fi pàápàá tàwa mo fi búra mo sọnù. Ọba lálàájà ọba ní kò bímọ rí, àti àkànlọ́wọ́ bòde pé bẹ́ẹ̀ sẹ́wọ̀n èkó sì bímọ rí o. Éjì obìnrin yẹn ti lọ bí 45. Mo bá ní sọ gbọ́lọ́ gbọ́lọ́ bá lọ gbọ́lọ́, èmi wí láwàdà ni. Mo bá ní gbẹgbẹ̀rún 10, ọba sì wọ́n tẹ́ta ọba kò lè lọ. Mo bá lọ́dà ẹ̀kọ́ mowó táwọn afa ti ń balata lọ. Mo bá kàpín tí mo kàn jẹ́ náà mo fẹ́ kàpọ̀ láì má ní alájà musara yín mọ́ ọlọ́dà àwọn mọ́lòun sí nǹkan oṣù ọlọ́kọ́ yín kò ní bẹ̀lẹ́ kù. Mo ń tẹ́ ẹ bá délé lálẹ́ ẹ súnmọ́ pọ̀ yín yẹn tó bá súnmọ́ra. Eré lèmi sọ bìláfsì yìí, orí ahọ́n ni mo ti sọ ló bá lóyún. Ẹ bá pariwo náà dáadáa. Bí wọ́n ṣe wá bá mi ń gbọ́ oṣù mẹ́sàn-án pé kí wọ́n á sọ ọkọ̀ mọ́lẹ́kù ọmọ ṣẹjọ́ náà bẹ́ lọ fún ọ. Alájọ Òṣùpá gbogbo tí ń kọ́ lẹ́kùn pé àtàní kí n ṣe léyìí fún wọ́n sọ̀rọ̀ kẹlẹ́ pé obì ò ní mú ọ, ayé ò dẹ̀ ní mú ọ. Mo tún wá ní máa kọ́ lẹ́kùn pé àtàní kí n ṣe léyìí fún, tani kí n wí yìí fún. Mo ti ló lọ́tẹ̀lẹ̀ mi wà ní mọ́. Èmi mo ti ní star báyìí tí mo ti rìn mẹ́wàá mẹ́ta ìwà ní mọ́. Kò sí bí àti ẹ̀dá Ọlọ́run ní fi ọ̀dà àti ọkọ̀ lọ. Gbogbo wọn náà tàwa sàmì fóṣù pa náà, Ọlọ́run fi àdá àti ọkọ̀ alẹ́ kó. Gbogbo àpá alẹ́ tó sàdúrà fi àdá àti ọkọ̀ alẹ́ kó. Wọ́n ṣàmá yìí wọ́tọ̀rí wọ́n máa adìrẹ́ kàmátàrí annabi musakibu in kullu nafsi lama alayha hafiz wal yasul insanu mimma wulika khuliqa mimma yudafi yakhruju min bayni sulbi wa tara'ib innahu ala jilaqadi yawma tubla sarairu wa ma lahu min quwwati wala nasi wa samai zati raji wala zati sadri innahu laqawlu fasl wa ma huwa bil asri innahu yakiduna kaidan wa akidu kaidan wa ma lil kafirina amoyirin ruwaida. Ẹ bá nẹ kásọ̀ ṣùgbọ́n wípé èèyàn mẹ́wàá alájọ Òṣùpá àgbàlá múnigun wọ́n fẹ́ ṣàdúrà fún yẹn, orin náà fi máa ń wí, orin láti àwì ẹ̀yẹ àníyàn ní kẹ́hìn sáà máa dà gbọ́dọ̀ àwọn àbí fún yín, àníyàn ní kọ́ máa dà ọmọ kò pàdé àfa. Ẹ bá ń pè èèyàn mẹ́wàá ló kọ́ Kàábà.
Èèyàn mẹ́wàá ló kọ́ Kàábà.
Èèyàn méjì ló ṣàṣeyọrí.
Èèyàn méjì ló ṣàṣeyọrí.
Ibrahim pẹ̀lú Súnmáìlà.
Ibrahim pẹ̀lú Súnmáìlà.
Ọlọ́run kò wọ́lá àwọn méjèèjì.
Ọlọ́run kò wọ́lá àwọn méjèèjì.
Àṣeyọrí kọ́lọ́run fún ẹ ṣe.
Àṣeyọrí kọ́lọ́run fún ẹ
Ẹ bá sọ fún alájà káwọlà wípé èèyàn mẹ́wàá ló kọ́ Kàábà.
Èèyàn mẹ́wàá ló kọ́ Kàábà.
Èèyàn méjì ló ṣàṣeyọrí.
Èèyàn méjì ló ṣàṣeyọrí.
Ibrahim pẹ̀lú Súnmáìlà.
Ibrahim pẹ̀lú Súnmáìlà.
Ọlọ́run kò wọ́lá àwọn méjèèjì.
Ọlọ́run kò wọ́lá àwọn méjèèjì.
Àṣeyọrí kọ́lọ́run fún ẹ ṣe.
Àṣeyọrí kọ́lọ́run
Wàlá hawla wàlá quwwata Allahu akbar.
illa billah.
Ẹni bàbá lè wọ́n bá bòrò ti dàgbà ọjà nínú ọ̀la rẹ̀. Ìṣàlọ́ṣe òṣùpá kan tó lè lálẹ́. Ọkọ̀ oríṣiríṣi ara ṣálọ́ máa forí dá. Tó fi gbọ́kọ̀ fún jíga òkárí àgbàlá.
Ọmọrin ti dàgbà ọ̀jẹ̀ nínú alẹ́. Iṣẹ́ ló ṣe Òṣùpá kan tó dé lálẹ́. Oríṣiríṣi ara ṣá ló máa forí dá. Tóbi gbogbo fújì ká òkárí àgbàlá yẹ. Big Mighty kí ló ṣe?
Ọmọ máṣálá kà sí mọ́. Èèyàn lẹ́ẹ̀kẹ́ mọ́ ọmọ máṣálá mọ́. Òṣùpá Sáyídì.
Sọjí kí ló lọ kí ló bọ̀?
Ọmọ fún mi lọ́jà bàbá bàbá àkàmọ́ bàbá yìí àkàmọ́ bàbá. Lọ́lá borí ti dàgbà ọjọ́ nínú alárẹ̀. Iṣẹ́ ló ṣe òṣùpá kan tó lè ládé. Oríṣiríṣi ara ṣá ló máa forí dá. Tó fi gbogbo fújì ká òkárí àgbàlá.
Ọmọrin.
Saidi. Èèyàn tàbí wọ́n wá tẹ̀yìn bàbá mi. Ọba onírọ̀ lọ́jì mọ́jìrì. Kádé pa lórí o, lọ́jì mọ́jìrì. Ọba onírọ̀ mi. Kí bàtà pálásẹ̀ lọ́jì mọ́jìrì. Ọba onírọ̀ mi. Onírọ̀ tọ́lọ́wọ́ bá yọ̀rọ̀ lọ́wọ́ wọ́n tún bá ní.
Olòṣì bá ń ṣọ̀rẹ́ olòṣì kò sí àtọ́.
Èèyàn tọ́lọ́wọ́ bá yọ̀rọ̀ lọ́wọ́ wọ́n tún bá ní.
Olòṣì bá ń ṣọ̀rẹ́ olòṣì kò sí àtọ́.
Lọ́jì mọ́ mi bá ní ìṣòro
Ọ̀rọ̀ kìíní lásán, kò sí bó ṣe lè wù kó ní ẹ̀dá.
Bàbá mi bá ní ìṣòro.
Ọ̀rọ̀ kìíní lásán, kò sí bó ṣe lè wù kó ní ẹ̀dá.
Àlàyé onírọ̀rẹ́ o. Ọba onírọ̀rẹ́ gbogbo ayé ló jẹ́.
Àlàyé onírọ̀rẹ́ o. Ọba onírọ̀rẹ́ gbogbo ayé ló fi jẹ́. Ẹnu ṣe ló gbówó wọlé.
Àlàbí onírọ̀rẹ́ o. Àlàbí onírọ̀rẹ́ gbogbo ayé ló fi jẹ́. Àlàbí ọmọ káyè.
Onírọ̀rẹ́ o. Àlàbí onírọ̀rẹ́ gbogbo ayé ló fi jẹ́.
Ọba.
Ó jẹ́ jẹ́ kó dábẹ́rẹ́ kó bàbá yọkú. Ó jẹ́ jẹ́. Orí ẹ̀ ò kọ̀ọ̀tà, ó jẹ́ ní bàbí.
Bàbá kádé pẹ́ lórí o. Bàbá pẹ́ lẹ́sẹ̀. Kẹ̀lẹ́ ọba.
Ó jẹ́ jẹ́ kó dábẹ́rẹ́ kó bàbá yọkú. Ó jẹ́ jẹ́.
Ṣúrúgùdù ṣùṣù. Àìfi ẹrú ìmọ̀lẹ́. Onílà ṣúrúgùdù ṣùṣù. Àìfi ẹrú ìmọ̀lẹ́. Ṣúrúgùdù ṣùṣù. Ìrajà olórí àbàbò kọ̀. Ṣúrúgùdù ṣùṣù. Ẹlẹ́wù wá wí.
Ṣúrúgùdù ṣùṣù. Àìfi ẹrú ìmọ̀lẹ́. Ṣúrúgùdù ṣùṣù. Àìfi ẹrú ìmọ̀lẹ́. Ṣúrúgùdù ṣùṣù. Ìrajà olórí ọba kò kọ́. Ṣúrúgùdù ṣùṣù.
Báwo ni orí ọmọ bọ̀ lóòótọ́?
Ó gbérí, agbérí báborí.
Ọmọ ní ọ̀rọ̀ máa yẹ ló ń kì. Èèyàn kan mọ̀ olóòótọ́ rí. Òmò rí ọ̀dọ́ ọ̀tọ̀ rí.
Àgbà tí bàwọ̀ wa.
Èèyàn wọ́n ìkọlà ṣẹ́wẹ̀ mímọ́. Bàbá ṣe pásá ìlú olówó dé. Onírọ̀ èèyàn olówó dé gbogbo àfọ̀tó.
Èèyàn lówó dé wọ́n pàpọ̀ ẹ̀tọ́. Ilẹ̀ ló kọ̀ kọ́ ọmọ ọba. Lójú mi.
Èèyàn olówó dé gbogbo àfọ̀tó.
Èèyàn lówó dé wọ́n pàpọ̀ ẹ̀tọ́.
Olórí ọ̀rọ̀ gbogbo ìtorí.
Olórí ọ̀dọ́ gbogbo ìtorí.
Olúwa máa ò gbogbo ìtorí.
Olúwa máa gbogbo ìtorí. Láyé mi. Ọmọ West lọ́dọ̀ mi, ọṣẹ́ mi.
Adébọ́lá mi wà lẹ́tọ̀. Adébọ́lá mi.
Mi ò ẹ̀dọ́.
Adébọ́lá mi ọba lẹ́tọ̀. Adébọ́lá mi ọba
lẹ́tọ́.
Aláṣẹ Mẹ́sìgàdì Mẹ́sìgàdì ní state.
Mo mọ̀ ẹnu ṣe èèyàn. Vasco.
Èèyàn tún wọ́n lù wọ́n máa wà kí wọ́n tún.
Rìkọ́ Pablo ẹ bá pè.
Adébọ́lá àlẹ́ táwọn wọ́n pè.
Mo mọ̀ ajíkàwé kò lè fọ́.
Ọmọ àkábọ̀ mi ti jẹ́ bàbá yìí.
Ẹ pè ọmọ West èèyàn.
Èrò ṣùgbọ́n mi ti ń kásá yìí. Kò ṣe àlẹ́ tán. Adébọ́lá ò àlẹ́ tán. Àlẹ́ tán.
Adébọ́lá ò alẹ́ tán.
Alẹ́ tán ò tó ń ta lẹ́ tó ń ta lé. Alẹ́ tán ò tó ń ta lẹ́ tó ń ta lé.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.